Mo kí wa o, ẹ káalẹ́, ẹ kú dédé àkókò yìí, ojú kò ní tì wá, lọ síwájú orí máa dé bá wa. A ó rí àánú gbà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń lọ wípé arábìnrin tí wọ́n mú pẹ̀lú Ọbalówù, bàbá olórìṣà, ọmọ tẹ́sí sí wọn kẹrin lé wọn síwájú ní ìjọ òní pé wọ́n gba Islam, wọ́n di wọ́n ta wọn kan, wọ́n di ìyá alásàlátù. Fífà nìyẹn ò ní máa pariwo ń bẹ̀rẹ̀. Wọ́n di ìyá alásàlátù, ó di táwọn èèyàn ń gbé kiri. Ẹ bá mi paná. Ó di táwọn èèyàn ń gbé ká lórí afẹ́fẹ́ ní dédé àkókò yìí. Ṣùgbọ́n ìwòye tèmi yàtọ̀ lórí ẹ̀. Oríṣiríṣi nǹkan ló lè dé bá èèyàn láyé. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ ẹ̀sìn, àbí kí adé mo kí yín mà. Tá a bá ń sọ̀rọ̀ ẹ̀sìn, ó ṣeéṣe kó jẹ́ pé èèyàn péréte lẹ̀sìn ó yé. Ṣe wá rí àwọn wọ̀nyí tí wọ́n ń sọ pé àwọn ò torí ẹ̀sìn mú wọn o, àwọn ò torí ẹ̀sìn mú wọn o, defamation of character ni wọ́n fi ìbanilórúkọjẹ́ ni o. Gbogbo wa la mọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì. Mo rò pé tí mò ń sọ clear. Ẹ bá mi pín ètò yìí lálẹ́ yẹn jọ̀ọ́. Gbogbo wa la mọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì. Ní táwọn aráabí ń dúró fún náà ni pé kí wọ́n sọ wọ́n di mùsùlùmí. Ṣùgbọ́n wọ́n kíkí ní kan yí ẹ̀yin èèyàn púpọ̀ nínú yín lálẹ́ yẹn lè bú mi. Ẹ rí i pé ìyá yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, ìyá yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ convert ni. Àwọn ọmọ wọn jáde, wọ́n ṣe fídíò. Tẹ́ ẹ bá wo àwọn ọmọ tán bí àwọn ọmọ wọn, gbogbo wọn pátá orúkọ mùsùlùmí ni wọ́n ń jẹ́. Gbogbo wọn pátá orúkọ mùsùlùmí ni wọ́n ń jẹ́, àtàkọ́bí tó jọ́kùnrin àtobìnrin tó tẹ̀lé àti tó ló tẹ̀lé, mi ti ẹ̀rántí ó kọ wọn. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa, gbogbo wa ń gbé kiri nísìn, ìyá ti gba Islam. Kí ni ìdí tí ìyá fi gba Islam? Kí ni ìdí tí ìyá fi wò pé òkè o, jẹ́ ń juwọ́lẹ̀? Ẹ̀pẹ̀ mọ́nú oko lá, ẹ̀sìn nù lásà. Yorùbá ní kí ni o, oko ẹmọ́ lẹ́mọ́ lọ. Ẹ̀pẹ̀ mọ́nú lá, ẹ̀sìn nù lásà. Yorùbá ní oko ẹmọ́ lẹ́mọ́ lọ. Ṣùgbọ́n púpọ̀ nù wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè máa bínú, wọ́n máa gbé kí ló fà á, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Tá a bá jókòó wo background, ṣùgbọ́n mo fẹ́ kó yé àwọn èèyàn wa wípé àwọn wọ̀nyí ò bá yín mú ní kékeré, torí pé níbi ká fún òró yín, ká jàmú yín, ká jàǹbá yín, kẹ́ ẹ juwọ́lẹ̀, kẹ́ ẹ lẹ́ẹ̀ gba ẹ̀sìn. Ẹ̀sìn téèyàn bá sì gbà, téèyàn fi pé òkè wọ́n ní gbẹ̀sìn gbà á, ǹjọ́ lọ́n gbó gbà lọ́wọ́ ẹ̀. Ẹ wà ní rí oníṣẹ̀ṣe kankan, ẹ ní rí oníṣẹ̀ṣe kankan kó force ẹ̀sìn léèyàn lórí. Ibi tí ìṣẹ̀ṣe ti yàtọ̀ sáwọn tó kù nìyẹn. Whatever n tí bá ṣẹlẹ̀, ṣùgbọ́n lè Àwọn èèyàn pariwo à wọ́n fọ́ọ̀sì ẹ̀, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Àwọn ọmọ ìyá yìí gangan fúnra ara wọn, mùsùlùmí ni wọ́n. Púpọ̀ nú ẹbí ìyá yìí fúnra ara wọn, mùsùlùmí ni wọ́n. Tógun bá wá dé, tí challenges bá dé báyàn gbà míì, kò kí ń ṣe pé àwọn èèyàn wa wọ̀nyí ò gbìyànjú lórí ìyá yìí àbí wọ́n yìí nù pé à òun ló mọ̀ o, rárá. Ṣùgbọ́n torí wípé níbi tí majority àti minority bá wà, problem wà ńbẹ̀. Ibi tí minority àti majority bá wà, problem wà ńbẹ̀. Ẹ gbọ́. Problem nìyẹn, torí pé nígbà tí ìṣòro bá dé, ẹ má wulẹ̀ ẹ̀yin tẹ́ bá type, ẹ fèròǹgbà yín pamọ́ for now. Tó bá ti dábìbò kan, mi ò ní ka comment níbi pé yóò fa distraction. Ẹ má jà dára wa láàmú. Ṣé ń gbọ́? Ṣé rí gbogbo nǹkan yìí pátá nínú plan àwọn èèyàn láti pariwo à wọ́n ti convert ìyá ẹ? Rí pé nínú fídíò kan, ìyá yẹn ń sunkún, wọ́n ní láti ké. Wọ́n láwọn mú ẹjọ́, àwọn gba béèlì wọn ni, ṣùgbọ́n àwọn ìparí ẹjọ́. Ẹni tí ò bá dẹ̀ ṣẹjọ́ rí, tí ò bá rí wàhálà rí, tó bá wá rí wàhálà ọjọ́ kan, ẹ̀mí rẹ̀ ó gbọ̀n. Ẹni tí ò rí wàhálà rí, tó bá wá rí wàhálà ọjọ́ kan, ẹ̀mí rẹ̀ ó gbọ̀n pé a ìṣòro dé. Ẹ ọjọ́ kékeré náà kọ́ tí ìyá ti wà láhàámọ́. Ṣùgbọ́n mo fẹ́ kó yé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí, ọba tó mú, ọba tó dá ẹ̀sìn, ọba tó dá wa, tó ní kálukú, tó ní wá lọ́dọ̀, kò jẹ wá nípa. Àwa ni ká má jẹra wa nípa. Ọba tó ní wá, tó lẹ̀mí wa, ó ti mọ ibi tá a gúnlẹ̀ sí. Ẹ gbọ́, ó ti mọ ibi tá a gúnlẹ̀ sí. Ohun tó bá wù kálukú ni ó lè táì, ṣùgbọ́n tó bá ti kọjá yìí níbí báyìí, mo láǹfààní àti block ẹ̀. Èmi mo ní kọ́kọ́rọ́ lọ́wọ́, mo lè block wèrè tó bá ti wá síbí báyìí, tó bá ti fẹ́ sọ̀sọ̀kúsọ, gbalẹ̀ ìyá ẹ̀ lọ. Bá a kúkú ṣe ń block elórí burúkú yín, ẹkún pọ̀ sí náà ni. Bá a ṣe ń block yín, tá à ń bọ́ yín lòka, ẹ tún lọ open account mi ẹ̀ẹ́dẹ̀ ní ìdẹ̀. So tó bá ti sọ̀sọ̀kúsọ báyìí, wàá gba blocking ni, wàá bá tiẹ̀ lọ lẹ́yìn kó o sọ̀rọ̀ pẹ̀lú orí pípé. Gẹ́gẹ́ bí n ta wá àlàyé tó wà ń bẹ̀ yìí ni wípé ọ̀rọ̀ ìyá Ọ̀ṣun, ó ṣe ìyá Ọ̀ṣun, ìyá Ọ̀ṣun wà. Mo fẹ́ kí nìkan yé wa pé ọ̀tọ̀ ni babaláwo, ọ̀tọ̀ ni wípé olórìṣà ni mí, ọ̀tọ̀ ni wípé ọlọ́ṣun ni mí, ọ̀tọ̀ ni pé eléégún ni mí. Látọjọ́ tó wulẹ̀ ti pẹ́, nínú eléégún mùsùlùmí pọ̀ ń bẹ, nínú ọlọ́ṣun mùsùlùmí pọ̀ ń bẹ, nínú oníye, nínú ológun mùsùlùmí pọ̀ ń bẹ. Tọ́rọ̀ bá wá bí bó ṣe rí yìí, ìyá yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìyá yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìyá ọlọ́sùn yìí, ọ̀pọ̀lọpọ̀ ń tà á rí láti sọ pé ká máa sọ fáwọn èèyàn wa kó lè yé wa, kẹ́ ẹ lè mọ owó àtọ̀tún àti tòsì. Oníkálukú láǹfààní àtòrí ọ̀fẹ́ àti ṣẹ̀sìn tó wù ú. Ẹ gbọ́, láàní jẹra wa nípa sísà mi kalẹ́ mà lèdíkè, láì ní jẹra wa nípa, ìyá yìí rí wàhálà, ìyá yìí rí wàhálà, ìyá yìí rí dààmú bí wọ́n fi pamọ́ sí láàrin ọjọ́ tó ti wà ńbẹ̀, láàrin oṣù kíní oṣù tó fi wà ńbẹ̀. Ṣùgbọ́n ibi tá à ń lọ gangan ni pé sẹ́sìn là ń ṣe yìí. Ẹ farabalẹ̀. Ọ̀tọ̀ ni wípé lágbájá lẹ́jọ́ jẹ́ lọ́dọ̀ wa, n tó ṣe yìí ó kódà ó defame wa. Ẹ dákun, ṣé ìyá tó di Islam yìí, ṣé ìyá yìí ó padà tún lọ jẹ́jọ́ ẹ̀ àbí ò ní jẹ́jọ́ mọ́? Case tí ń bẹ tí ìyá ní yìí, case tí ìyá ní yìí, ṣé ìyá yìí ó padà lọ jẹ́jọ́ àbí ò ní jẹ́jọ́ mọ́? Ìbéèrè ni o. Ṣé ẹ̀mọ̀kọ́ àwọn méjì ni pẹ̀lú ọba lówù ẹ́? Ṣé ìyá yìí, ṣé wọ́n ní káyá fi ẹjọ́ ẹ̀?
Àbí yóò sì continue ẹjọ́ ẹ̀ nígbà tó wà nínú tó ti wà tó ti kéde pé ó ti di mùsùlùmí? Ara ìjagun ẹ̀sìn nu. Kò yé yín? Gbogbo wa la mọ̀gbọ́n ká fẹ́ràn sẹ́nu káwá tì nígbà térò pọ̀. Àwọn ọmọ ẹ̀ gangan, ẹ̀rí pé àwọn ọmọ gangan ti kọ́kọ́ ṣe fídíò pé ẹ mọ́ bàbá yàrá wá sí court àti yanjú ọ̀rọ̀. Negotiation wo lẹ́mọ̀ tó wà láàrin àwọn ọmọ àtàwọn wọ̀nyí tẹ́gbẹ́jọ́ wá? Ìkà kí òròjọ́, ìkà kí ó dáa o. Ẹ gbọ́, negotiation wo ló wà láàrin àwọn ọmọ tíya ìbí fún rẹ̀ àti àwọn tẹ́pẹjọ́? Negotiation wo ló wà láàrin wọn? Ṣe àmọ́ pé ẹ̀mọ́ ń tọ́jọ́ sọ papọ̀ kó tó di pé wọ́n ṣe fídíò pé a ti parí ọ̀rọ̀ ìyá wa, ọ̀rọ̀ ìyá wa sì ti tán síbẹ̀? Ìyá ìwà jẹ́ ọ̀kan ṣoṣo tó pèrè ẹ̀ lọ́lọ́sùn tánjọ́ lọ́sùn nínú ẹbí yẹn. Ṣe àmọ́ pé àwọn ọmọ gẹ́gẹ́ lè kọ́lẹ̀ níwájú ìyá pé mọ́ ẹ̀mí, ẹ̀yin náà wo wàhálà tẹ́ kóra yín sí, ẹ̀yin náà wo tán bá yín fà, ẹ̀yin náà wo tó ń ṣẹlẹ̀, kí ìyá tibẹ̀ kan change mind. Ẹ understand bẹ́ẹ̀? Kí ìyá tibẹ̀ kí yóò dẹ̀ change ọkàn rẹ̀. Ẹ torí wípé àwọn ọmọ gángan lè sunkún sí ìyá lọ́rùn pé máa mi, ẹ̀yin lẹ máa ń ta, àwa la máa ń ta face nígbà tẹ́ ẹ̀ sí ń lé, a ti ṣe báyìí, a ti ṣe báyìí, a ti ṣe báyìí. So gbogbo ẹ̀ ó ti wà arrangement sílẹ̀ already kí ìyá yẹn tó jáde ní court. Kí wọn ẹ rí i pé adáríjì wọn, adáríjì wọn, orúkọ ìyá ni wọ́n ń dá ọ̀rọ̀ ń ti, orúkọ ìyá ni wọ́n ń sọ. Àwọn méjì wọ́n dẹ̀ mú sátìmọ́lé. Ṣé ìyá yìí yóò máa jẹ́jọ́ lọ àbí bàbá nìkan lókù tí ó máa jẹ lọ? Nígbà tí ìyá ti gbà Islam ń sìn, wọ́n máa lọ gbé ẹjọ́ ìyá yẹn kúrò ní court pé ìyá yẹn ò ní case mọ́. Defamation tó wà ń bẹ̀, ṣé ti bẹ̀bẹ̀ rẹ̀? Ṣé wọ́n ti dá? Ṣé mọ̀ pé wọ́n kàn gba bail ni? Ṣùgbọ́n kò ju ọjọ́ kejì lọ, òní la gbọ́ pé wọ́n bail wọn níjẹta, lánàá ìjẹta. Òní la gbọ́ wípé ókè o, ìyá ti di mùsùlùmí. Ìyá àwáwù àbí kí wọ́n ti pè wọ́n ná, àwáwù, kò yé yín. Ṣùgbọ́n kí lè ro tí èmi ò kí ń tá a bá ti analyze aṣọ tiwa, ojú tá a fi wò ó, ojú tẹ̀yìn fi wò ó, ojú ká tó ní kálukú fi ń wo ọ̀rọ̀ tọ̀tọ̀ ni. Ṣùgbọ́n o, ẹ̀yin mùsùlùmí ayé, ìyẹn ò bí ìṣẹ̀ṣe wó o. Ẹ jẹ́ àṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìyẹn ò bí ìṣẹ̀ṣe wó. Ṣé rọ́rọ̀ yìí tí n bá sọ, ó lè bí ọ̀pọ̀lọpọ̀ nú. Ọ̀rọ̀ wo sì ni ni pé ọlọ́sùn ni mí, ọlọ́sùn ni mí, eléégún ni mí, eléégún ni mí. Ẹ̀sìn ìṣẹ̀ṣe ò ní kú òun bẹ́ẹ̀. Ẹlòmíì ní ẹwọ́rú kọ́rọ́ òun wí Ọmọ́táyọ̀, wọ́n fi tipátipá gbà ni, wọ́n fi tipátipá ṣe ni, wọ́n ti sọ lóríṣiríṣi bẹ́ẹ̀. Irú èwo lamọ̀tẹ́ tí ń bàtà lọ́lọ́run gẹ́gẹ́ sọ fún rẹ̀ níbi tó wà? Irú èwo lamọ̀tẹ́ tí ń bàtà lọ́lọ́run gẹ́gẹ́ sọ fún rẹ̀ níbi tó wà? Ẹ̀wọ́rú ta lọ́lọ́run gẹ́gẹ́ fún rẹ̀ náà nísìn, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mùsùlùmí ni, gẹ́gẹ́ bí ìyá yìí náà ṣe jẹ́ mùsùlùmí. Oh. Kò dẹ̀ sí ní tí kálukú ò ní sọ. Ìtẹ́mọ̀ sọ náà ni pé tẹ́lẹ̀ yìí lọ́ dáa. Wọ́n ní kò sẹ́ńtẹ́ fọlọ́kọ́ tí ò lórúkọ sọ́dọ̀ ara ẹ̀. Ṣùgbọ́n ẹ wá wo moment tí ìyá ìgbà ìsìn, ẹ fogun múyàn, ẹ wá wò pé ókè o, ọ̀nà tá a lè fi yọ̀ǹda rẹ ni pé kò jórìírí ó pé o gbà Islam, mùsùlùmí náà kúkú ni ó tẹ́lẹ̀. Àwọn ọmọ ìyá yìí náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rèé. Ṣé ẹ gbọ́ ifá kan àbẹ́ gbọ́ sùn kan nínú ọkọ̀ ọmọ ìyá yìí? Ẹ mọ̀ tara yín o. Ṣá gbọ́ orúkọ ifá kan àbá gbọ́ ọ̀rọ̀ sùn kan àbá gbọ́ kinní kan nínú ọkọ̀ wọn? Orúkọ tí wọ́n ń jẹ́, orúkọ mùsùlùmí ni wọ́n ń jẹ́. Ó easy fún wọn láti jọ negotiate papọ̀ pẹ̀lú àwọn èèyàn yìí, ó rọrùn. Pé wọ́n tó bá wá sórí program mi lálẹ́ yìí, tó bá ti sọ̀sọ́ kú sọ, máa block ẹni o láǹfààní àti wà láàrin àwọn èèyàn gidi mọ́ nìyẹn. O ní problem. Even kó o pè mí, kó o mú ìwòye tiẹ̀ wá, ó pé ju kó o comment rádaràda lọ, because wọ́n bá ti sọ nonsense, máa block ẹni straight. Ó rọrùn. Majority yín lẹ́ ń ṣe program látàárọ̀, mi ò tampa rẹ̀ náà, mi ò dẹ̀ dúnkòkò mọ́. Àwọn arábí ti ya wòlé sórí social media, ẹ̀sìn ti dorí wọn rú. Ẹni tí wọ́n kọ́ nínú ìwé tẹ́kọ̀ sínú ìwé tẹ́ka fún wọn, ó ti yí wọn lórí.
Àwa ara wa la lè bára wa sọ̀rọ̀. Àwa ara wa, àwa la lè bára wa sọ̀rọ̀, ká mọ èyí tí jẹ́ òdodo, ká sì mọ ibi tá a fẹ́ lọ, ká sì mọ nta pàtàkì nta gbé lọ́wọ́. Ó rọrùn fún ìyá yìí láti, kì í ṣe pé ìyá ṣẹ̀ṣẹ̀ gba Islam, mùsùlùmí ni mọ̀mọ́, torí wípé Mósè oníṣẹ̀ṣe tó bá bímọ, tọmọ rẹ̀ bá ti ń jẹ́ Azeez, tọmọ rẹ̀ ń jẹ́ Rukayat, tọmọ rẹ̀ ń jẹ́ Abdulgafar, Abdulkini kan, èyí ṣe oníṣẹ̀ṣe. Condemn, mo condemn ẹ. Ẹ farabalẹ̀, ó lè bí yín nú, ó yẹ kó surprise yín tẹ́ ẹ bá rẹ̀ ń tó sọ pé à oníṣẹ̀ṣe ni mí, bóyá ọlọ́sà kan ni mí. Orúkọ tẹ́ gbọ́dọ̀ máa bá lé lórí ọmọ ẹ̀sìn tí wọ́n ń pariwo yìí, wọ́n ní iná kú ó fẹ́ rúbojú, ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ ẹ̀ rọ́pò, ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ rẹ̀ rọ́pò. Àti ibi táwọn ọmọ gẹ́gẹ́ ti ń sọ, tí wọ́n ti sọ pé à kí ló kọ tiẹ̀ tó ti ń sọ tiẹ̀, kí ló kọ tiẹ̀ tó ti ń sọ tiẹ̀, tó jẹ́ pé the same ọkọ̀ mùsùlùmí ló mú jáde, ńlọrọ̀ tí ń wọ́ bọ̀. Ẹ má jẹ́ kí á jẹ́ kí ìyẹn ó jẹ́ surprise fún wa. Ọkàn àbí ká lọ́mọ torí yùn wọn àdó tira wọn ni. Òpònú mi lè ní wọn àdó tira wọn ni, wọn àdó tìyá yẹn ni, wọn bá yá yẹn ṣe ni. Rárá o, ṣùgbọ́n àwọn aráabí ní plan fún gbogbo tí wọ́n ń ṣe. Wọ́n ní plan. Ara plan wọn náà sì ni, ara plan wọn náà ni wípé kéèyàn kúrò nínú ẹ̀sìn kan ní tipátipá, káfipá mú kó bọ́ sí mi. Ẹ gbọ́, ká jẹ́ ń pa kó bọ́ sí mi. Ẹ rí i pé bí ìyá yẹn ṣe ń sọ tẹkúntẹkún ni, kò yẹ yín, tẹkúntẹkún ni. Ṣùgbọ́n ẹnìkan kì í dá gbọ́n. Kò sí mùsùlùmí tí ó jáde tí ó ní inú òun òdò sí bí ìyá yẹn ṣe bó ṣe di mùsùlùmí. Ìyá wa alájà, kódà ẹ má jẹ́ kí n máa fún yín, bí ìyá yóò bá tí ì lọ Mẹ́kà, mùsùlùmí yóò gàdé owó jọ, àwọn wọn yóò gàdé owó jọ, wọn rán Mẹ́kà. Tí ò bá tí ì lọ Mẹ́kà lọ́dún yìí, nígbà tí ó bá yẹ dọdún tí ń bọ̀ pé à èrò ájì tí ó lọ lọ́dún tí ń bọ̀ o, wọ́n á gàdé owó jọ, wọ́n rán Mẹ́kà. Fake life. Ṣùgbọ́n àwọn nǹkan tí a bá fẹ́ jáde lórí àbí tá a fẹ́ gbé lọ́wọ́, ẹ jẹ́ á mọ̀. The same yìí, ẹ má jẹ́ àpárọ̀ tara wa jẹ. Ìrìn àjò ti lè máa lọ lábẹ́nú gan lórí ìtalọ́lọ́run tó kù láti mọ́lé. Ìrìn àjò ti lè máa lọ lọ́wọ́ gan lórí ìtalọ́lọ́run tó kù tó sì wà láti mọ́lé. Tẹ́ ẹ bá gbàgbé, ìyá rẹ̀ mùsùlùmí ni o, kò yé yín. So bí ìyá náà bá sọ̀rọ̀, ìyá náà lè ní kọ́lẹ́jì sọ pé òkè àmọ́ tó sọmọ mi tó fi dì báyìí. Ọ̀rọ̀ tí wọ́n mẹ́lẹ̀ yìí, ẹ jẹ́ kí n wá ta ẹ̀yin oníṣẹ̀ṣe, àwa la lọ̀rọ̀ tí mẹ́mẹ́ jù. Ẹ má jẹ́ àwọn pé ìyá lọ, ìyá ṣe gbá. Ẹ̀sìn tí wọ́n bá fi tipátipá mú yàn wọ̀, bálabàla lè yóò sìn, bálabàla lè yóò sìn. Ṣùgbọ́n Ọlọ́run ló ní ìdájọ́. Ọlọ́run ló ṣe kí ni? Ọlọ́run ló ní ìdájọ́ lọ́dọ̀. Ẹ jẹ́ á fìdájọ́ lẹ̀ f'Elédùmarè. Ṣùgbọ́n ṣe rí àwa oníṣẹ̀ṣe, bóyá o wọnú ìṣẹ̀ṣe lónìí, bóyá Muslim ní ẹ tẹ́lẹ̀ or o jẹ́ Christian, tó o bá ti wọnú ìṣẹ̀ṣe pé à oníṣẹ̀ṣe ni mí o, lórúkọ rẹ ti gbọ́dọ̀ padà, torí pé Yorùbá sọ pé orúkọ ọmọ nìjánu ọmọ. Ẹ gbọ́. James Kevin, torí pé Yorùbá sọ pé orúkọ ọmọ nìjánu ọmọ. Ẹni bí ọmọ mi léèrè pé kí ló kọ rẹ o, wọ́n ní kí ló kọ ọmọ bàbá fa kí wọ́n ní tọ́ ìbò ni, níbo ló ń tọ̀ sí? Oye yín, ẹ jẹ́ á máa sọ báyẹn. Ààrẹ Adébísí, ẹ jẹ́ ká máa sọ báyẹn, ẹ jẹ́ ká máa sọ bá ṣe sọ yẹn. Kò yẹ yín, a wà lórí social media, à ń sọ̀rọ̀. Àwọn yẹn ní plan, wọ́n ní plan, wọ́n dẹ̀ ní focus, wọ́n dẹ̀ máa wà very determined lórí ọ̀pọ̀lọpọ̀ tó bá fẹ́ ṣe pé àníṣe a máa jèrè ọkàn yìí ní tipátipá, bí kẹ́mi ó bọ́ àbí kẹ́mi ó sì wà.
Obìnrin nìyá yìí. Ọ̀pọ̀lọpọ̀ lè jáde kó mọ bú, kó mọ ṣègbà, kó mọ ṣàwo nígbà tẹ́ ẹ̀ bá mọ gbòǹgbò root ní tó ń ṣẹlẹ̀. Àwọn wọ̀nyí dẹ̀ ready, àwọn wọ̀nyí ready láti fi by fire by force sẹ́ pé bó bá kú ló kú ṣe yìí. So ṣùgbọ́n àwọn oníṣẹ̀ṣe, ibi tá a kù sí, ẹ jẹ́ ká sọ fúnra wa o. Kódà kó wọnú ṣẹ̀ṣe lónìí, kó tó di pé ó bímọ, kó jó níṣẹ̀ṣe lónìí, tó bá ti wọ ọbẹ̀, orúkọ rẹ̀ máa change. Tó bá sọ láwàáwù, tó bá sọ ní àwàáwù, tí yẹ sọ láwàáwù lé yín, Fátìmílẹ́yìn ta lọ́lọ́run jẹ́. Yes, pé yín tó bá sọ láwàáwù lé yín, tó bá ti dé bí, tó bá ti dénú ìṣẹ̀ṣe, ó máa change. Sẹ́tì ẹ̀ tó tẹ̀gẹ̀ tó bá change, ó ní pèrè lọ́lọ́sùn, kó máa jẹ́ ọlọ́sùn ni mí, kí ṣe mọ̀ kí wá ló kọ ẹ̀, kí ló kọ mi o, kó máa jẹ́ kí ló kọ ìkan lára àwọn ọkọ̀ Kàfáyà, kójó kọ mùsùlùmí ẹ́, kójó kọ mùsùlùmí. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwa tá a bá gbẹ́sìn lọ́wọ́, ó tó ń kọ́ ẹ̀yin ọlọ́sùn, ẹ̀yin ọlọ́sùn tẹ́ ẹ kù nínú ìṣẹ̀ṣe, ẹ má jẹ́ àtàrà wa o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn arábí kan jìjà ni o. Most ọlọ́sùn, Muslim ló pọ̀ nù wọn. Ẹ lè máa bínú sí, ẹ tó lè bínú sí yẹn náà o. Most ọlọ́sùn, mùsùlùmí ló pọ̀ nù wọn. Yes, even tí mi sí ǹjẹ́ wọ́n la ṣe program kan tí mi gan sì ń kírun. Ẹ gbọ́, ìyẹn ò ṣèkì ṣẹ̀ṣẹ̀ o. Ibi tẹ́mi ń lọ nìyẹn o, pé ẹnìkan di mùsùlùmí, ẹnìkan gba ìjáàbù, ẹnìkan lọ Mẹ́kà, kò kàn mí o. Ṣùgbọ́n láti rò pé ó ti ṣéèkì wọn, wọ́n ti dínkù, no, ẹ má lọ rò yẹn o, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọmọlẹ́yìn Ọ̀rúnmìlà ló pọ̀ jù. Ìròrí yẹn ni tí mo fẹ́ kẹ́ kẹ́ gbámú nìyẹn o. Kò yẹ yín, torí pé ọ̀pọ̀lọpọ̀ rí à ń bọ̀ sun, à ń sọ̀sàlá, à ń bẹ eégún lé wa, wọ́n rí bí iṣẹ́, wọ́n rí bí pé ẹlẹ́sìn kan fi dẹ̀sìn kan mú pàtó. Ọlọ́sùn tí ń lọ mọ́sálásí tí jẹ́ yàdínì, ọlọ́sùn tí ń lọ mọ́sálásí, tí ń lọ tí sì ń tún kírun. Kò yẹ yín, àwọn kankan sì ń jáde social media gángbà kan tí wọ́n ń gbá lura wọn tán sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ń tá a bá fẹ́ jẹ́, ẹ jẹ́ ká mọ̀ ọ́. Ìyẹn ò ṣèkì ìṣẹ̀ṣe o, kò dín ìṣẹ̀ṣe kù. Ẹ má jẹ́ apárá tọ́ra wa jẹ́, kò dẹ̀ dàwárú, torí pé àmọ́ ń tà ń ṣe. Tẹ́ ẹ bá wá lọ wo ọ̀pọ̀lọpọ̀ pé à ọlọ́sùn ni mí, oníkìní kan ni mí, ẹ̀yin lọ béèrè orúkọ táwọn ọmọ wọn ń jẹ́. Èyí kó máa kó ẹ̀yin ọlọ́sùn àbólóòṣà tẹ́ ẹ rí ẹ jẹ́, kó máa yí yín ní, kó máa jẹ́ ẹ̀ àríkọ́gbọ́n. Kò yẹ yín sìn, torí wípé ẹ̀ níbi tá a wà yìí láti rí ẹni tó jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ tó padà di oníṣẹ̀ṣe, kò jẹ́ tuntun. Ṣùgbọ́n eléyìí, ẹpẹ mọ́ nù ńlá, ẹṣẹ̀ nù ńlá sá oko ẹ mọ́lẹ̀ mọ́ lọ. Because èèyàn lè change láti ẹ̀sìn kan sí ẹ̀sìn kan, kò ṣe problem pé à ẹbọ náà ń ṣe ń lé wa, àṣẹbọ mọ́, a fẹ́ gba, mo fẹ́ di Christian. Kò yé yín? Tó bá ti di Christian, Christian ò ní gbà kó máa jẹ́ Fáwọlé o. Ẹ jẹ́ á ṣe sùúrù ká mọ̀ tá à ń ṣe o. Christian ò ní gbà kó máa jẹ́ Ọ̀ṣúngbèmí, àbíṣọ́ lè gbà? Kí ni mo fẹ́ di mùsùlùmí sìn? Kí ni mo fẹ́ di mùsùlùmí pé mo fẹ́ di Muslim o, I want to be a Muslim, kí mo sì ń jẹ́ Fájèmí. Ṣé tí má ti dénú ọ̀dọ̀ àwọn mùsùlùmí, ìmọ̀ jẹ́ Fájèmí yẹn lọ? Wọn ò ní gbà. Ẹ jẹ́ ṣe sùúrù, wọn ò ní gbà, torí kò pé ẹ̀sìn yẹn lébẹ̀. Wọn ò ní gbà á. So ojú ẹsẹ̀ wọ́n á change orúkọ ẹ lójú ẹsẹ̀ ń bẹ̀. Wọ́n á ṣe kí ni? Wọ́n á change orúkọ ẹ.
Ẹ̀yin oníṣẹ̀ṣe, bóyá ẹjọ́ lọ́sùn, ẹjẹ́ léegun, ẹjẹ́ oníkìíní kan, ẹ má rí bí iṣẹ́, ẹ rí bí ẹ̀sìn. Alẹ́sìn o, oníṣẹ̀ṣe lẹ́sìn o. Place of worship wà, time of worship wà, kò yé yín? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn tán rí bí iṣẹ́. Ẹlòmíì ò ní ẹ wo ọ̀pọ̀lọpọ̀ mọ̀sọ̀rọ̀ ń jò ní ó fẹ́ dàbí ìbínú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń tẹ̀lé eégún tó jà lẹ́yìn eégún, ebi mùsùlùmí ni wọ́n. Tí wọ́n wá mú ẹnìkan lẹ́yìn eégún sí tán ní eléégún ni wọ́n tẹ́jú sẹ́wọ̀n àtìmọ́lé kìnìkan kìnìkan, ó dáa, ó ti di Islam. Ṣé bára yín náà ni? But àwọn kankan ń bẹ tó jẹ́ wípé n tí ò wá tó pọ́n kò yẹ ká pọ́n, kò yẹ, kò yẹ. Mi ò ní fẹ́ lọ di mùsùlùmí kẹ́ ẹ lérò pé tí mò ń jẹ́ nù fá tí wọ́n sọ mí wọ́n jẹ́ mọ́ jẹ́. Ìsìn ní bímọ kí n padà sọ ọmọ yẹn, kí n padà sọ ọkọ ọmọ mi ní orúkọ oníṣẹ̀ṣe mọ́. Wọn nígbà ṣébi tá àfàbà ti wá sọ ọkọ ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ̀ṣe, bóyá ọlọ́sùn, bóyá láwọn olóríṣà míì, mùsùlùmí ní sókọ ọmọ ẹlòmíì o, mùsùlùmí ní sókọ ọmọ ẹlòmíì. Ẹ gbọ́, mùsùlùmí ní sọ orúkọ ọmọ ẹlòmíì, ní sọ ọmọ ẹlòmíì ló kọ. Ẹ jọ, kí ni ìtumọ̀ yẹn? So tó máa ń gbé jáde pé ìyá gbà Islam, màmá ti di kíní, ẹ bá àrán Mẹ́kà, ìyẹn ò ṣèkì ìṣẹ̀ṣe, kò ní kó yí padà, kò ní ó mọ̀ jẹ mọ́. Kò yẹ yín? Tó bá tún wá wọlé pé àníṣe ibi tí mo ti fẹ́ lò yá ìrè, nígbà bá parí ẹjọ́ tí gbogbo ẹ̀ bá lọlẹ̀ tán, Ọlọ́run á sì tún yí padà. Ẹnìkan ò lè jẹ ẹnìkan nípa pé ẹ dandan ní tí mo fẹ́ kó o ṣe rè, because ẹ̀yin kọ́ lọ lọ́hùn. Ọ̀rọ̀ mi lè má tẹ̀yìn lọ́rùn, ó lè má bí yín nú. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin olórìṣà tó bá kù tẹ́ ẹ sọmọ yín nítọ̀ yìí bù, kò pọ́n yín lé o. Nínú ibi tí ó kọ́kọ́ kù sí nígbà táwọn ọmọ ìyá yìí ti jáde tí wọ́n ń sọ lárúbáwá, tí wọ́n dẹ̀ ń sọ nígbà wọn bì kan ní ló kọ, kí ló kọ rẹ? Ó kọ mùsùlùmí. Kí ló kọ tiẹ̀? Ó kọ mùsùlùmí. Kí ló kọ eléyìí? Ó kọ mùsùlùmí. Ó ti wrong, iyọ̀ ti já. So ẹ jẹ́ á careful lórí tá a bá gbé lọ́wọ́, ká dẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀, ká dẹ̀ gbé lọ́wọ́ tẹ̀mítẹ̀mí wa. Ṣe rí ìyá yìí, kíní kan tó lọ ilé ẹkùn tó bọ̀, ẹ jẹ́ á kí ikú ewu. Ṣùgbọ́n kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́lẹ̀ máa gbé kiri pé ẹ wọ́n jẹ́ ìyá yìí nípa ni, wọ́n ṣe ìyá yìí ní kinní kan ni, wọ́n fi kankan ṣe, wọ́n da ìyá yìí lẹ̀, wọ́n da ìyá yìí, wọ́n yìn ìyá yìí nù ni, wọ́n yìn ìyá yìí nù o, wọ́n yìn nù o. Kì í ṣe pé oníṣẹ̀ṣe tó pé ìwọ ló mọ̀ mọ́ rán rárá o. Kì í ṣe pé ńgbà wọ́n fi ìyá yìí lẹ̀ láyé ọjọ́ tí wọ́n fi wọ́n lẹ̀, kì í ṣe pé wọn ò gba béèlì wọn pẹ̀lú owó ni o, ní court pẹ̀lú owó ni o. Ṣùgbọ́n tó bá wo oníkálukú ló lè ṣe kíni, ló lè ṣe. Tó bá wo oníkálukú ló lè ṣe kíni, ló lè ṣe. Èyí tó bá wo oníkálukú ló lè ṣe. Ẹ̀sìn tó bá wo oníkálukú ló lè wọ̀ ẹ́. So kò check ìṣẹ̀ṣe, ẹ má jà dára wa láàmú. Ṣùgbọ́n tí mo fẹ́ ká mọ̀ ni pé plan táwọn èèyàn wọ̀nyí ń plan, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń wọlé tẹ̀ wò pé ìṣẹ̀ṣe ẹni pé àwọn òbí ìyá léèrè, ìyá ń sọ pé ọ̀rọ̀ adigbẹ́ ẹgbẹ́, adigbẹ́ ẹgbẹ́ ló dá wàhálà lẹ̀. Ọ̀rọ̀ mo ṣe ìbísẹ́fẹ́ tó ń wọ́ ọmọ, àṣefẹ́ tó ń wọ́ ọmọ ló dá wàhálà lẹ̀. Kọ́ yẹn, ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn lọ́rọ̀ pé ó digbẹ́ ẹgbẹ́ o tó dá wàhálà lẹ̀ nù, tẹ́ ẹ bá gbàgbé ẹ. Ṣùgbọ́n moment tá a wà yìí, ọ̀rọ̀ ẹ gba béèlì ẹ̀ tàgbà béèlì èèyàn, ó ti di mùsùlùmí. How so soon? Kò yé yín, báwo ló ṣe lọ bẹ́ẹ̀ tí kì í bá ṣe pé ẹpẹ mọ́ nù láìsí nù lásà? So ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kò sí nǹkan tí ó ṣe ìṣẹ̀ṣe, nǹkan kan ò ṣe ṣẹṣe. Ẹ má jà tara wa. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ máa gbẹ̀yìn òkì gẹ́gẹ́ bí bóyá bí news, àbí tẹ́lẹ̀ máa ṣe program lé lórí, tẹ́lẹ̀ máa olóṣà kan ti di kinní kan. Ẹ lọ gbogbo àwọn ọmọ ìyá yìí, mi ní parọ́ fún yín, olóṣà mùsùlùmí ni wọ́n o. Ẹ̀sìn téèyàn ń ṣe tí ò lọ́mọ ń di ẹ̀ kò nítumọ̀ o. Ifá kan ó ní àìsí ọkùnrin lóbìnrin ń jogún àdá. Adífá fún Ọláyínká Òròlú ọmọ Ògbóyè, ẹbọ wọn ní kó mọ̀ mú ṣe bí ò sí Ọláyínká Òròlú ọmọ Ògbóyè, gbogbo sọ̀rọ̀ ní ìbámu parun. So ọ̀rọ̀ wa gbọgbọ́n. Ìyá di mùsùlùmí, wọ́n ṣe gbá wọ́n ṣe di mùsùlùmí.
So ẹ má gbé yẹn wá gẹ́gẹ́ bí joker ẹ fẹ́ fi ṣe ah níta máa ń pariwo kì í sìn. Kò jẹ́ tuntun o, ẹ má rí bíi tuntun o, kò jẹ́ tuntun. Ó máa rí bẹ́ẹ̀, mi ní parọ́ fún yín, ó máa rí bẹ́ẹ̀. Ìdí tí ó sì fi rí bẹ́ẹ̀ ni pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá yìí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ mùsùlùmí ni wọ́n. Ẹ́ níbi tí minority àbí tí majority bá wà, problem máa wà. So káwá gbé ẹ̀sìn mùsùlùmí tó ń jà fún yìí gangan, ká gbé sórí òdi wọn pé kí ibo ló tò sí, ó tò síbi ìfipámúni ṣẹ̀sìn. Mùsùlùmí ò ní báyé ever kó bá yín sọ̀rọ̀ ẹ pé dénúdénú ọ̀rọ̀ ẹ pé àwa ń ṣẹ̀sìn kan, mo wá láìkẹ́ bóyá mi àti ẹjọ́ ń sọ̀rọ̀ ẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn kejì àwọn làwọn pé kéé o, Ọlọ́run kan làjọ ń sìn. Mùsùlùmí ò ní bá yín sọ pé Ọlọ́run kan làwọn jọ ń sìn láíláí. Ọlọ́run ọba Allah àwọn máa pariwo, kò yé yín, Ọlọ́run ọba Allah ni wọ́n máa pariwo. Ìròrí wọn yàtọ̀ gédégédé, ìròrí wọn yàtọ̀ gédégédé. So èyí tí wọ́n ń gbé kiri yẹn, èmi ò rí bíi tuntun o, mi ò rí nǹkan gbé kírun bíi tuntun pé àtuntun wá ní ẹgbà wá o, ọlọ́yẹ ọlọ́sùn sì ti di oyè ọlọ́sùn sì ti di mùsùlùmí sá rárá. Ẹ̀yin tó kù tẹ́ bá gbé ìròrí yín síbẹ̀, bẹ́ẹ̀ ṣe ojú tẹ́ fi wo ni o. Ẹ̀yin tó kù tẹ́ bá gbé ìròrí yín síbẹ̀, ojú tẹ́ fi wò ó òun ni o. Ojú tẹ́ fi wò ó ni o. Léyìí tó sì jẹ́ wípé ìròrí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ìròrí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ìròrí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ ní béèrè ẹ káwọn ọmọ mi wá jáde kọ́ jáde síta tó ní kẹ́ máa gbọ́, kẹ́ máa sọ fún yín pé kí ló kọ wọn, kẹ́ máa gbọ́ tọ́ ìbò àbí jọ́ọ̀nù no rárá. So láti convince irú ẹni bẹ́ẹ̀, ó máa hard. N tí mo wí òye yín, mo blame ya yẹn fi ẹ kàn bá mi rorí, ẹ kàn bá mi fi gbé n bá ṣe máa sọ. Ṣùgbọ́n ẹ̀sìn mùsùlùmí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tí wọ́n fẹ́ ni pé ìyẹn nípa pé yes, àní tipátipá bóyá o fẹ́ àbò kọ̀ọ̀kọ́ sì di mùsùlùmí. Ibi tẹ́yìn tó ẹ gbé ìròrí pé ah, wọ́n jẹ ìyá yìí nípa, wọ́n lè tẹ̀tí ìyá yìí, ó lè di mùsùlùmí. Ìgbà tá a lọ sí Ìlọrin, mo rí àwọn nǹkan kan bẹ̀. Nígbà tá a lọ síbi kéèsì àkọ́kọ́ tí a lọ sí court, bá a ti ṣe wọ̀ lọ́rin gbàrà tá a lọ pa lọ sí court, a gba prison wọn yẹn kọjá. Ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí mẹ́mẹ́ ti ń ṣépè fún wa lórí ọ̀kadà, ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin olórí dáadáa yìí, ẹ̀yin kíní kan, láwọn ọmọ tí wọ́n pera wọn ní ìjẹ́ mùsùlùmí, ẹ lọ bọ́dí ọ̀run yìí sọnù, ẹ lọ sí kíní kan. Wọ́n fi hàn wípé àwọn èètì ti ń jẹ́ ìṣẹ̀ṣe, àwọn èèyàn wa ti ń gbé bẹ̀, Olódùmarè nìkan kó wọn yọ. Tí wọ́n bá lè pa wọ́n, kọ́mọdé àwọn òdùbúlẹ̀ kan máa pa wọ́n, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n lọ́rin tọ́lọ́ máa fún wọn láàyè ẹ̀. Because àrí ibi tá a tún dúró sí ní kóòtù tá a tún dúró sí tá a tún wà, àwọn mùsùlùmí ò sọ nǹkan gidi ju èpè lọ. So àwòkọ́ṣe dáadáa, èpè ni wọ́n ń sẹ́. Kéèyàn sì máa wo àwọn torí pé ẹ̀sìn pàwápọ̀, ká sì wo ọmọnìyàn sùn bí kápá, ká sì wo ọmọnìyàn sùn bí kò tiẹ̀ kú, ká sì wo ọmọnìyàn sùn ká sì máa gbé ṣépè, ká máa sọ ọ̀rọ̀ àlùfànṣá torí ẹ̀sìn sọ́lọ́ ń lọ́rùn wọn nìyẹn. Kí n rí mùsùlùmí sìn, kí wọ́n torí pé kò yé ṣe oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bíi tèmi, kí wọ́n kórìíra rẹ̀, ìyẹn ló bà àwọn ìjẹ́ mùsùlùmí jẹ́ láwọn kan, ó bà wọ́n jẹ́ púpọ̀. Tó bá ń bá ọ ṣọ̀rẹ́, ọ̀rẹ́ ojú ni. Tó bá ń bá ọ sí ọ̀rẹ́, ọ̀rẹ́ ojú ni. So ọ̀rọ̀ pé wọ́n wẹ̀yọ́ Ọ̀ṣun, wọ́n àṣẹ̀ṣẹ̀ wẹ̀yọ́ Ọ̀ṣun, ẹ ti pẹ́ mọ́ nù ńlá tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹsẹ̀ mọ́ nù ńlá, ẹpẹ́ mọ́ nù ńlá, ẹsẹ̀ nù ńlá, ẹpẹ́ mọ́ nù oko lẹ́wà ṣe nù lásà oko ẹ mọ́ ilẹ̀ mọ́ lọ o. So ẹ má fi ẹ má gbé yẹn wá, ìyẹn ṣe tuntun, ìyẹn ṣe tuntun. Gbogbo ẹ̀sìn tó a bá dẹ̀ gbà, ẹ jẹ́ ká lọ mọ̀ pé kìí ṣe pé wọ́n ní í ṣe. Kìí ṣe pé wọ́n ní í ṣe, mo ṣe, wọ́n ní í ṣe kínní ni mo fi ṣe rárá. Ẹ rí i pé kìí ṣe pé ńgbà yà ń sọ̀rọ̀, ìyá ń bú ẹkún, oríṣiríṣi nǹkan ló lè pàyà lẹ́kún pé Ó lè jẹ́ pé ibi tán ti ń bọ̀ ló ń pa wọ́n lẹ́kún. Àwọn lára ń ro, àwọn ni wọ́n náà, àwọn lára ń ro. Most wa kàn ń sọ̀rọ̀. So ṣùgbọ́n pé ẹ ìyá sì di mùsùlùmí, ìyá digbá, ìyá dà o. Ẹ rí i pé fídíò wọn náà ló fi wọ́n hàn, fídíò wọn tí wọ́n ṣe, tí wọ́n gbé síta nípa bàbá òkúta gidi nígbà yẹn, ibẹ̀ lọ̀rọ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀. So wọ́n sì jáde padà sí, wọ́n lò borùn, wọ́n ṣe yìí gẹ́gẹ́ bí àwòrán tá a gbé síta yìí. Kò jẹ́ tuntun. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká dẹ̀ wà focus, ká dẹ̀ máa bá tàn bá lọ. Ṣùgbọ́n fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé mùsùlùmí, àwọn mùsùlùmí, plan wọn ẹni kí wọ́n sọ everybody di mùsùlùmí. Kò sí ní tó lè dùn mọ́ wọn ju pé kẹ́ ẹ gba Islam lọ. Ya sehu, ya sàlámù, ya mukaila, ya rọbíkà, ya rọ̀sí, kẹ́ ẹ mọ̀ pé n tó lè dùn máwọn nínú nù, n tó lè dùn mọ́ àwọn nínú nù. So ẹ má jẹ́ expect gbígbà pé bóyá gbogbo wọn pátá, ọ̀pọ̀lọpọ̀ ní media nísìnyí ní gbé ní Islam. Ìyá ọlọ́sùn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó ti wá di ìyá oníkinní kan sìn. Rárá o, ẹ̀yin tó bá ń gbérú ẹ̀ fún àtúnṣe tẹ́mi kàn fẹ́ sọ mẹ́nu ẹ̀ bá bí yín nú. Rárá o, because àwọn ọmọ wọn tán jáde, èyí tó bá kéré jù ń bẹ̀ ní ó jẹ́ 15 years. Ẹ gbọ́ ní táwọn ọmọ yẹn ń fọ̀ lẹ́nu, ẹ mọ̀ pé mùsùlùmí ni wọ́n. So ẹ má gbé yẹn bíi plan wá fún wa, ẹ má jẹ́ kí yẹn ó dà wá, ẹ má jẹ́ káyọ̀sẹ̀ máa fi yẹn dára wa láàmú. Ẹ get yóò ti mọ ẹyẹ yẹn onílàákàyè, plan work ní gbogbo yẹn, ẹ gbàgbé ẹ bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. So ìyẹn ò dẹ̀ mí, kò mí iṣẹ́ ṣe. Kódà kìí ṣe táìsì tó ń pẹ́ ẹ lọ forí korí. No, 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 because èyí tó jẹ́kọ̀ọ́ bí tó jọ́ ọmọ wọn gangan fún rẹ̀, ẹgbẹ́ kan tó ń jẹ́ náà. Báwo ni ọmọ mi ó ṣe máa jọ́kọ̀ mùsùlùmí? Ah, kò lè possible. So iye òkí lè, iye ò lè jẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa tó tún wá kù mbẹ̀. Oníṣẹ̀ṣe míì ti ń bẹ́ ń bẹ̀ tẹ́ ẹ̀ tí ì lè mọ tẹ́ ẹ̀ ń ṣe, tó jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ ń bẹ lábẹ́ aṣọ yín. Bẹ́ẹ̀ bá ń jẹ tẹ́lẹ̀, bọ́mọ yín ń jẹ tẹ́lẹ̀, ẹ lọ ṣàtúnṣe. Ọ̀pọ̀lọpọ̀ wa ní èékà nǹkan kún, ẹ̀ka kún, ẹ̀ka kún. Mi ní parọ́ fún yín o. Ẹ lọ ṣàtúnṣe. Kẹ́pẹ́ ọ̀ níyọ̀ Ọ̀ṣun kó sì máa dálejò lóhùn, kálejò wá dé kí wá ní Aisha bá ń bomi. Kí ló ń sorí ẹ? Kí ló ń dorí ẹ láàmú? Aisha tùbọ̀ o, rọ́sùn kẹ́mi pè o, rọ́sùn bòmí pè o, rí kíní kan pè, Aisha ni kó wá bọ̀ bomi. Àlejò ọkọ, àlejò tó mẹ́ lọ́dọ̀ rẹ̀ àbẹ́yẹ̀ tó wọ́ wá yóò kọ́ wọ̀ pé ẹ dúró ná. Àlejò tó wọ́ wọ́ mọ̀ wọ́ pé báwo ló ṣe lè jẹ́ bẹ́ẹ̀? Kí ló fi kó tiẹ̀? Kí ló fi báàkì ẹ̀ wípé ó fi jẹ́ bẹ́ẹ̀ nínú tó gbà fún tó ń ṣe? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n rí òrìṣà yẹn gẹ́gẹ́ bí iṣẹ́, kìí ṣẹ̀sìn. Wọ́n rí òrìṣà yẹn gẹ́gẹ́ bí pé ẹjẹ́ ìbá fi ń ṣiṣẹ́ ni, gẹ́gẹ́ bí n tí wọ́n ń sọ fún wọn. Ẹ mẹ́wàá já tẹ́ra wa, èèyàn ò ní jẹ́ mùsùlùmí kánìyà mùsùlùmí lẹ́ni kò ní yes pé mùsùlùmí lẹ́ni yóò kẹwàá délé rẹ̀ kan wá ní àwọn ọmọ ẹ̀dà kan wá ní ó yá fá fún mi fáròǹbí, ó yẹ jáde wá. Àà rárá, àjẹ́ ò ní jẹ́ èpo ọ̀bọ̀. So ẹ jẹ́ ká tibẹ̀ yẹn náà ká fura, ẹ jẹ́ ká tibẹ̀ yẹn náà ká careful. Mi ò ní ẹnìkan jáde, ẹnìkan ṣe gbá, ẹnìkan di ìsinmi gba mùsùlùmí, nítorí báwo kálukú ló lè ṣe. But lórí matter tó wà nílẹ̀, kì í ṣe èbú, kì í ṣe jà, kì í ṣe èbú, kì í ṣe jà. Orientation ní kẹ́ fi gbé gbogbo àwọn ọmọ ìyá yìí pátápátá, they are Muslim. Ìyá yẹn gan fúnra rẹ̀ wọ́n ní à bẹ́kẹ́ báwọn kan ṣe gbé, torí pé nígbà wọ́n ṣe fídíò tán ṣe tán fi gbé lábẹ́ defamation of character. Ìbéèrè tèmi wá ní ìsìn àti ntẹ́bà mi dá sí ẹ̀yin onílàákàyè ni pé ṣé ìyá yẹn sì máa máa jẹ́jọ́ yẹn lọ, àbí ìyá yẹn ò jẹ́jọ́ yẹn mọ́? Títa lọ́lọ́nà bá bóde ní ìsìn tó bá ní òkè o, mo jẹ́wọ́ Allah gẹ́gẹ́ bí ọ̀kan ṣoṣo tọ́lọ́ ní àsìn o, ó náà ò defame mọ́. So no defame mọ́. Ẹ jẹ́ àmọ́, ẹ jẹ́ àṣẹ làákàyè, ẹ jẹ́ ká ṣe làákàyè. So ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ wà ń bẹ̀ tẹ́ ẹ kù ní, ẹ jẹ́ àmọ́ ń tà ń ṣe, ẹ jẹ́ ká mọ̀ ń tà ń ṣe. Ẹ jọ̀ọ́, torí Elédùmarè, ojú kò ní tiwa. 09139160024, 09139160024. Ìròrí tiyín Wọ́n mú ìyá ni, wọ́n ṣe ìyá ni, wọ́n ṣe kinní ni. Mo rò pálá yé mi ń yé yín díẹ̀ níwọ̀n bábílà ká ìtèmí ṣe mọ́. Ìyá Bọ́lá Bàgbálà, mú kí yín, ojú òní tiwa. Ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń da lúrú àti sàpá papọ̀, tá à ń da lúrú àti sàpá papọ̀, ẹ jẹ́ ká lọ mọ̀ ní tá a fẹ́ ṣe. Ẹ jẹ́ á lọ mọ̀, ẹ jẹ́ á lọ mọ̀ ní tá a fẹ́ ṣe, gbogbo ní tá a bá fẹ́ ṣe, torí pé èyí tí wọ́n gbé wá yìí, èmi ò rí bíbá pé bóyá wọ́n mú nǹkan tuntun wá o. Nǹkan àlòkù náà là ń yí báyìí, là ń yí báyìí. Nǹkan àlòkù tá a lòkù iná la fẹ́ la dọ́gbọ́n pè ní tuntun fáyé. Yóò mọ iye ẹ̀yin ọlọ́pọlọ, yóò mọ iye ẹ̀yin onílàkàì. Nǹkan àlòkù náà là ń dọ́gbọ́n pè ní tuntun fáyé. So ọ̀rọ̀ tí sì ń bẹ ńlẹ̀ yìí kò dìjà rárá, kò dìjà rárá. Ìyẹn ṣe pé àmọ́ rírú ẹ̀ rí, wọ́n mọ̀ ti ṣe gbà. Kódà kò mí kò múùfù ṣẹ̀ṣẹ̀. Ẹ gbọ́, kò múùfù ṣẹ̀ṣẹ̀. 09139160024. Ọ̀pọ̀lọpọ̀ wa la ronú pé ẹ wọ́n bá ìfọ́sí ìyá yẹn ni, wọ́n threaten ìyá yẹn ni, gẹ́gẹ́ bí ìròrí wa ṣe lọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí plan wọn náà, ó padà lọ jọ ń tẹ̀ ń rò. Ìyá yìí ẹ ló di fèmù ni, ó di lónìí, ó dára yín, ẹ sọ pé ó dára yín. Ṣẹ́jọ́ ìyá yẹn dẹ̀ ń lọ ní court àbí ò lọ mọ́? Ṣẹ́jọ́ ìyá yẹn sì máa máa lọ ní court mọ́? Tí ò bá lọ mọ́, ok, màmá ti jẹ́wọ́ ìntàfẹ́. A jẹ́ pé ẹ̀yin gẹ́gẹ́ ní plan pé ìntẹ́ fi mẹ́lòmíì ni pé ìwọ ọmọ ẹlẹ́bọ̀ yìí mọ́ wọ́n dábàá ti mú ọ ká tó dárí jìn ọ́ ń bọ̀ bá gba Islam ni. Islam na by force? Ṣé by force ni wọ́n fi ń ṣẹ̀sìn ni? In tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lèmi sọ fẹ́ yẹn yẹn wa yẹn o. Àwọn ọmọ gangan lè kúnlẹ̀ síwájú ìyá wọn, even táwọn ará bí ò ní sọ pé àbítàn ní lọ́wọ́ ń bẹ̀. Mummy, ah, why now? A ti sọ fún yín pé ntẹ́ ń ṣe yóò dáa, a ti sọ fún yín pé ntẹ́ ń ṣe kinní yóò ṣe, a ti sọ fún yín pé Ọlọ́run ọba aláàní kinní kan. Kó níṣẹ̀ṣe sọ pé òun rán ọmọ òun nílé kéwú. Tọmọ bá kéwú tó bá dé, kí ni ó padà sọ fún yẹ? Kí ni ó padà sọ fún yẹ àbí bàbẹ́ tó rán nílé kéwú yẹn? Kò sí ní tí ó sọ ju wípé
The Bluetooth device is ready to
So ẹ Bukola, mo gbọ́ ń tẹ́ sọ. Tó náà bá jáde, tó bá lè sọ̀rọ̀ pé òkè, mo gbà Islam o, mo ti di mùsùlùmí o, o ní òdì fíìmù mọ́. Ní tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn o. Tó náà bá fi lè jáde pé òkè o, mo gbà Islam o, o ní òdì fíìmù mọ́, débi pé ọ̀rọ̀ lọ báyẹn. Ó yé yín. So internet treat lọ́wọ́ ni defamation of character, ẹ̀sùn pé àbáwọn jẹjẹ ẹ̀sìn o, àbáwọn sọ̀rọ̀ ẹ̀sìn o, àbáwọn ṣe gbá o. Báwo ló ṣe wá lọ link mọ́ pé ẹ̀ńtẹ́ pé yọ Ọ̀ṣun o, ó di mùsùlùmí? Báwo ló ṣe papọ̀? So tí yẹn wá tó ń tẹ̀yìn yọ sí, tí yẹn wá tó ń tí a ó mọ̀ yọ̀ sí pé ó mọ̀ ti di mùsùlùmí o, ọlọ́mọ ti ṣe wọn o, ọlọ́mọ ti ṣe gbá o. Ẹjọ́ tẹ̀ ń bá rò lọ, ṣé kò ní ro ẹjọ́ yẹn lọ mọ́? Sọ máa gbàgbé ẹjọ́ yẹn síbẹ̀ ni? Ẹ kàn lọ kóòtù ni, ẹ wò ó, àti case mọ́. Definitely any plan for everybody, any plan. So báwa ṣe lè sọ nìyẹn. Ẹ̀yin yẹn wáyé lọ fọkàn balẹ̀ lórí pé ìyá kan di ìyá ọlọ́sùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń sọ̀sùn, ọ̀pọ̀lọpọ̀ ọlọ́sùn mi ní parọ́ fún yín, mùsùlùmí pọ̀ mbẹ̀. Àìmọye alájà tí ń sọ̀sùn, àìmọye tó sọ pé alágbájá alájà mọ́ ni, ó sì sọ pé ó sì ń sọ̀sùn, àìmọye, kò yé yín. So nínú ìrìn àjò yẹn, ẹ ó ṣe gbá, ó ṣàwo. Mo wo fídíò ẹnìkan jọ kan, wọ́n ní kí ló kọ rẹ, wọ́n ní kí ló kọ wúmà yẹn, ó ń dá ẹ̀ǹdínlógún, mùsùlùmí ló sì pé rẹ̀, ó sì ń dá ẹ̀ǹdínlógún, sì pé rẹ̀ mùsùlùmí. So ẹ má jẹ́ ká barajẹ́ àbí sọ pé ẹ à ní lè sùn lórí ìyẹn.
Ẹjọ́ mo bẹ̀ wá, ojú kò ní tì wá, ìlọsíwájú orí máa dé bá wa, ó dẹ̀ ráàánú gbà. Bá a bá ṣe rò ó sí, bó ṣe yé kálukú sí nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ ohun tó pamọ́. Olódùmarè, gbogbo ohun tó pamọ́, ó yé ta ni o, ó yé Elédùmarè. So a ò rí ìyá èébú, ẹ má jẹ́ àparọ́ fúnra wa, a lè bú. Bọ́lọ̀ ń ṣe sọ pé ẹ̀dá ó ṣe rìnrìn àjò ayé ni ó ṣe rìn. Bí ẹ máa fẹ́ yọjú síbòmí báyìí pé à kí n kàn yọjú, kí n wò wọ́n, ẹni tí ó yọjú tí ó gba welcome, ẹni tí ó yọjú tí ó gbà gbánu, oníkálukú ló ní tí ó gbà. So ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọlọ́sùn ìjẹ́ mùsùlùmí pọ̀ díẹ̀. Ẹgbà yẹn gbọ́ o, ojú kò ní tiwa, ó dẹ̀ ráàánú gbà tiwa o. Ìlàìbọ̀rọ̀, ìlàìbọ̀, ìlàìbọ̀ ṣiṣẹ́ ogbó àtọ́ àtúrò ìrò fún ire o.